Ṣé wà láyọ̀ àtàlàfíà? Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Làlàlàlàlàlàlà, ṣe wà o? Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Ẹ kú palẹ̀mọ́ Ramadan, ṣe wà o? Làlàlàlàlàlàlà, ṣe wà o? Yes, alhamdulillahi rabbil alamin, is another day. Thank you so much for joining me. You ẹ̀yin tèmi, ṣé ẹ ti rí last video mi? Ṣó yé yín? Òun ni pé lórí ẹ detoxify, ẹ bá fẹ́ wà on point pẹ̀lú ìyàwó yín after fasting, ṣó yé yín bẹ́yẹn? Ẹ detoxify through fasting. Alhamdulillahi fún Ramadan. Ẹ dákun, jẹ́ ká gbàwẹ̀ pẹ̀lú ọkàn kan. Oore púpọ̀ la máa jẹ. Ẹ jore bí mo ṣe sọ nínú fídíò yẹn, ẹ dẹ̀ jore pẹ̀lú Ọlọ́run náà. Ṣó yé yín? Ìyẹn lọ bẹ́ẹ̀. So nínú fruit ẹ máa jẹ, ẹ̀yin èèyàn, fresh fruit. Ẹ má jẹ storage fruit o. Fresh fruit ẹ ń jẹ, tẹ́ máa jẹ, òun ẹ máa rí ìwúlò rẹ̀ lẹ́yìn 30 days. Wàláì, ẹ máa rí ìwúlò rẹ̀. Ẹ máa mú mi, ẹ má jẹun àjẹjù. Oúnjẹ yín nìkan náà ní kẹ́ ẹ jẹ fàkàs. Jẹ́ lórí ti tèní, èmi dókítà ọkọ àtìyàwó lórí Abba, yes, Abba doctor slash practitioner. Ṣó yé yín? Ẹni tí n bá sọ, mo must to mention ọkùnrin, obìnrin, okó, òbò. Mo must to sọ kó fi wà on point. Kí ni èrè ìgbéyàwó tó bá sí nǹkan tá à ń sọ yìí? Kí ni èrè ìgbéyàwó tó bá sí bá sùn? Kò sí. Àwọn bàbá gan tí ara wọn wà dáadáa, tí wọ́n ti dàgbà dàgbà, wọ́n sì ní wáì, wọ́n sì ń bára wọn rìn. Àwọn bàbá àgbàlagbà, wọ́n sì ń bára wọn rìn. Ẹ̀ẹ́dì ọkọ àtìyàwó, ah, mi lè fi bàbá ń lé wọ́n, ó jókòó tira wọn ni. Ọkọ àtìyàwó tí kò bá sí eléyìí, ẹlòmíràn mọ̀ jókòó tira wọn. Àwọn àgbàlagbà tẹ́ ẹ̀ rí yẹn tí wọ́n bá ya wọn sọ̀rọ̀, wọ́n ṣe wá close báyìí. Wọn ò close nítorí nǹkan kan, wọ́n close nítorí pé bàbá mi wọ́n sì ní wáì, ó sì ń ṣe. Kí wàá ní ìwọ ọmọ kékeré, ìwọ ọmọ kékeré tó ti sìn yìí, tó ti di gbẹ̀rù dání? Yes, ìwọ ọmọ kékeré àti sìn tíyàwó rẹ̀ ò ní, tí ò enjoy ẹ mọ́, kí wọ́n tiẹ̀? Kí ni tiẹ̀? Ara tí wọ́n á sọ pé obìnrin close mọ́kùnrin, ara closeness náà lè ní ọkọ àtìyàwó. Èmi ò sọ bẹ́ẹ̀ yìí kan ṣe ń misuse ẹ̀ o. Ẹ̀yin táǹsì gan ẹ̀ ń misuse, tó yẹ pé ẹ̀ tí ẹ̀ jẹ́ kí àwọn single man àti single mother àti single father, ẹ̀ fẹ́ kí wọ́n marry mọ́. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ibi tí mò ń lọ lẹ́ni ni pé ìwọ ọkùnrin tó bá fẹ́ kí okó rẹ tètè kú, òun ni pé kó mọ́ ní good relationship pẹ̀lú ìyàwó ẹ̀. Tó bá fẹ́ kí okó rẹ tètè kú, ẹ ní kí ni ọ̀pọ̀ tí ń sọ lẹ́ni, mo mọ nǹkan tí mò ń sọ o. Tó bá fẹ́ kí okó rẹ tètè kú, ní grudges pẹ̀lú ìyàwó ẹ̀. In fact, nǹkan tẹ́mi ń sọ lẹ́ni, èmi ò sọ spiritual, èmi ò sọ pé oògùn abẹnú gọ̀ǹgọ̀. Oògùn abẹnú gọ̀ǹgọ̀ náà wà lára ẹ o, tó jẹ́ pé a rí àwọn obìnrin mi tó jẹ́ pé wọ́n á ní ọkọ wọn ò ní ní tẹ̀ríwá, kò ní ní lọ síwájú. Ọkọ wọn ò mú nǹkan ọmọkùnrin wọn dání ni. Wọn ò ní jẹ́ kí ọkọ wọn, wọn ò ní jẹ́ kó gbádùn nǹkan ọmọkùnrin. Yes, ó wà bẹ́ẹ̀. Ìyẹn kọ́ ni mò ń lọ léni. Ibi tí mò ń lọ léni ni pé ẹ nífẹ̀ẹ́ ìyàwó. Kódà kó jẹ́ wípé ibẹ̀ yẹn náà ni ká sọ wípé spiritual oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Tá a bá rí ọkùnrin kan tíyàwó rẹ̀ ti mú nǹkan ọmọkùnrin ẹ̀ dání, nǹkan tí mò ń sọ, solution wà. Ara solution náà ni pé tí wọ́n sọ pé tí ogun lé bá ń jà èèyàn, ó nira gan o. Ogun lé bá ń jà èèyàn, ó nira gan. Àánú, ẹ máa wá àánú, àánú ìyá, ẹ máa wá àánú bàbá, ẹ máa wá àánú mọ̀lẹ́bí, ẹ máa wá àánú ìyàwó yín lórí ọkọ àti ìyàwó. Nǹkan ọmọkùnrin a fẹ́ fi bára wa sùn, ẹ máa wá àánú ìyàwó yín. Ṣé ẹ rí tí obìnrin ò bá ṣoògùn, èmi ò sọ̀rọ̀ ògùn, ní tẹ̀fẹ́ ń sọ̀rọ̀ ògùn nísìn. Tí obìnrin ò bá ṣoògùn, tó bá mú ọkàn tó fi lock nǹkan ọmọkùnrin yín, I'm telling you, ó máa ní problem. Kò dẹ̀ síbi aláwo kan tẹ́ máa gbé lọ, wọn ò ní rí solution. Ẹ wá ojú rere ìyàwó yín. Báwo lẹ ti fẹ́ ní ojú rere ìyàwó yín ni pé no matter runs tẹ́ bá máa ṣe ń tà, ẹ má fi ìyà oko jẹ ìyàwó yín. Tó bá níyàwó 10, má fi ìyà oko jẹ ìyàwó rẹ̀ kankan. Àfọ obìnrin tó bá sọ pé òun yọ̀ǹda. Obìnrin tó bá sọ pé òun yọ̀ǹda láti inú ara rẹ̀ tó ní òun yọ̀ǹda, irú obìnrin bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó mọ̀ mọ̀ ro bad sí àti nǹkan ọmọkùnrin yẹn. Bèyí tó yọ̀ǹda tó jẹ́ pé ìwọ ló kàn mọ̀ọ́mọ̀ pé ó ti sanra jù, ó ti ṣe kíni. Tó bá sanra jù, àsìkò tó fẹ́ wá sọ́dọ̀ ẹ̀, sọ fún un pé kó pack up. Tó bá jẹ́ pé obìnrin tó ó mọ́ ní bad odor ni, àsìkò tí wọ́n fẹ́ lọ rí, Sọ fún un pé kó tọ́jú ara ẹ̀, bá ara perfume. Ẹ̀yin kan, ẹ̀yin ọkùnrin kan, ẹ̀yin obìnrin kan, ẹ burú. Ẹ mọ̀ ní pé ọkùnrin ń rùn, obìnrin ń rùn, ẹ ní lè sọ pé, "Ah, odour tó ń jáde, mi fẹ́ kó wà offended o, my dear. Báwo ló ṣe fẹ́ sound? Ah, mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí o." Wàá tún reverse, wàá tún sọ, "Mi dẹ̀ fẹ́ wà too forward o. Ah, ò bá dẹ̀ lo perfume yìí o, lo perfume yìí. Tí mo bá ti ń bọ̀ wá sọ́dọ̀ ẹ̀, lo perfume yìí níyàwó." Àbí ṣe bá close gan, ẹ sọ fúnra yín ho ha ni. A ti sọ lóríṣiríṣi bẹ́ẹ̀ ṣe máa máa tọ́jú ara yín. Kò í ṣe obìnrin nìkan ló ní problem mọ́sálà odour. Àwọn ọkùnrin náà ní mọ́sálà odour. Àwọn ọkùnrin míì wà báyìí, boxer one week, wọ́n máa ṣì máa máa wọ̀ lọ. Singlet one week, wọ́n sì máa máa wọ̀ lọ. Wàhálà ọkùnrin, obìnrin kan báyìí, very pretty and very ambitious and successful woman. Ó refuse láti fẹ́ bọ̀bọ́ kan torí pé kí ni? Ó ní collar rẹ̀ ó ní ó dọ̀tí. Ìyẹn ó ti wọ aṣọ fún 3 days, gbogbo collar ọrùn ẹ̀ ló dọ̀tí. Ó ní on point, mi ò lè fẹ́. Níjọ́ tá a máa kọ́kọ́ pàdé báyìí, collar ọrùn ẹ̀ dọ̀tí. Abíyá rẹ̀ ló ń ṣe omi. Ẹ̀yin ọkùnrin, obìnrin nìkan kọ́ ló ń take care. Mi fẹ́ pẹ́ lórí fídíò yìí. Ẹ̀yin ọkùnrin náà, ẹ take care ara yín. Ìwọ ọkùnrin tí wọ́n àti ìyàwó ẹ̀ bá ti ní problem, wàláì tẹ̀lé, kò sí ọgbọ́n tó lè fi ṣe, okó rẹ̀ ò lè last lára obìnrin míì. Okó rẹ̀ ò lè last lára obìnrin because lórí pé kí ni? Tó bá ti wọlé tó obìnrin míì lọ, tó tí ọkàn rẹ̀, ọkàn dẹ̀ burú. Ṣé ẹ mọ̀ pé ọkàn brain ni? Ṣó yé yín? Nǹkan ọmọkùnrin gan is affected. Brain affect nǹkan ọmọkùnrin. Brain wa ó affect nǹkan ọmọkùnrin, wọ́n connect. Ọkàn wa inú brain ló wà, wọ́n dẹ̀ affect ara wọn. Tó bá ti wọlé tóbìnrin yẹn báyìí, tọkàn rẹ bá ti lọ sọ́dọ̀ ìyàwó rẹ̀ yẹn tó nífẹ̀ẹ́ yẹn, nǹkan ọmọkùnrin yẹn ó signal sí brain yẹn ni, gbogbo ara rẹ̀ ó wálẹ̀. Bẹ́ẹ̀ tínú ẹ̀ bá ń dùn, tó mọ̀ pé ó ti ṣe lé dáadáa, ó fìyà jẹ̀yàwó ẹ̀. Wọ́n ní tó bá nídìí obìnrin yìí jẹ́ kọ́mọ́lú. Ẹ̀yin ẹ lọ wò sàlẹ̀ ọ̀rọ̀, ẹ lọ tọpinpin ẹ̀ dáadáa. Ẹ rí i pé ṣíṣe ni àwọn ọkùnrin yẹn ti yín àwọn obìnrin yẹn lè kanná, ni àwọn obìnrin yẹn fi ń ṣe yànnàyànnà. And it takes little things láti recommend, láti amend ẹ̀. It takes little things láti recommend, láti amend ẹ̀. So tó bá fẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ kó máa signal sí ọpọlọ rẹ dáadáa, kí ọpọlọ rẹ máa fún ẹ ní good, kí nǹkan ọmọkùnrin ẹ máa nà. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé tọ́jú ilé rẹ, nífẹ̀ẹ́ ìyàwó ẹ. If you cannot continue pẹ̀lú ìyàwó ẹ, lọ́wọ́ kó máa lọ. Instead tí wàá fi pa nǹkan ọmọkùnrin ẹ fún ara rẹ pẹ̀lú negative ìrònú pẹ̀lú ìyàwó rẹ. Torí kò sí bó ṣe lè ṣe, jẹ́ kí n sọ fún ẹ, wàá rò ó náà ni. Wàá ti wọ inú abẹ́ àlè báyìí, tó bá rántí ìyàwó rẹ, ara rẹ ó wálẹ̀ ni. This is on point. Well, kò ẹ dẹ̀ mọ́ níbẹ̀, ẹ mọ́ bẹ̀rù jù, ẹ mọ́ bẹ̀rù obìnrin jù. Tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ obìnrin, tẹ́ ti fi sí size ẹ̀, ẹ mọ́ fi àlè yín, ẹ mọ́ fi hàn obìnrin. Wọn èé fàlè hàn obìnrin. Ìwọ tó bá fẹ́ pẹ́, wọn èé fi àlè hàn obìnrin. Obìnrin ò bá tó bá lè lọ lé ibi kan lọ ṣe kan sí ẹ. Àwọn obìnrin míì, ọkàn wọn is wicked. Ọkàn wọn ó ní babaláwo wọn. Ọkàn wọn ni wọ́n fi lock ẹ pa. Ẹ má jẹ́ kí ìyàwó yín rírìkúrì dípò tó máa máa rorò kúrò sí yín nítorí ìlọsíwájú ilé ayé. Mélòó láyé tẹ́ jẹ́ kí ìyá kan kó dànù bẹ́ẹ̀. Mo mọ̀ pé having said this, àwọn no matter tẹ́ bá fi tẹ́ àwọn ẹlòmíì lọ́rùn, wọ́n á sì ṣèkà bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ mọ̀ pé inú yín funfun nẹ́nẹ́. Ṣé ẹ̀yàn tínú rẹ̀ bá funfun nẹ́nẹ́, tẹ́ ẹ̀ ń ṣe dáadáa, kò sí bí wọ́n bá ṣe ń jù ú, kò ní dún. Nǹkan burúkú ò ní dún lé lórí lórí. Nǹkan dáadáa tí èèyàn kan bá ṣépè, tí 100 people bá ń ṣàdúà, àdúà yẹn ló máa máa bá. Mo believe pé understand ọ̀rọ̀ mi. This is on point by two, using my words for others. Ẹ tọ́jú ilé yín, ẹ tọ́jú ìyàwó yín o, ẹ tọ́jú ìyá, ẹ tọ́jú bàbá, ẹ tọ́jú àwọn ará àdúgbò. In turns, àdúrà wọn máa bá yín. Salamu alaikum.